Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ran ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ń ṣe bẹ́bẹ́. Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni. Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ àwọn ọmọdé wa. Ó kọ́ran ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni, àní-àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ yíká ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo mọ̀ kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́. Èkìtì kété, mo kí yín pé ẹ kú ojúmọ́. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire bí tó fi mọ́ bí gbogbo tí kàn ní alálùbáríkà Èkìtì FM 91.5 yìí tó ń fẹ́ dé láàárọ̀ yìí, mò ń kí yín pé ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ètò tí ń tàn mọ́lẹ̀ sákìtìyàn Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀gbọ́n náà, iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì láyé Fáyẹmí ń bò lóde? Kí làfojúsùn tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ní fún wa nípínlẹ̀ Èkìtì láti lè mú kí ìgbáyégbádùn wa kó ba lè bẹ́ sú ẹ́ sí ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ńlá ń yànnà náà, tẹ̀sí ń bá wa gbọ́, tẹ̀sí ń ṣẹ̀rí ẹ̀. Ṣé kí n má tàn yín lónìí, ẹ gbọ́ wìrìwìrì torí pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ń ló ṣẹlẹ̀ tí mo fẹ́ mú wá. Ẹ ǹlẹ́ ń bẹ̀rù ẹ̀yin ọmọ Nàìjíríà, Ọláwálé Àṣàkẹ́ ló kọ tèmi ń jẹ́ o. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé.
Bẹ́ẹ̀ ni ẹni èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá làárọ̀ yìí. Èkìtì kété, ní nǹkan ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ń làwọn tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó yàn sípò òṣèlú gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà SSAs àti olùrànlọ́wọ́ pàtàkì SS nọ́gùnlé àbẹ̀wò sáwọn ibi iṣẹ́ àkànṣe léyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe yíká ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Ẹ̀yin tí gómìnà yàn sípò wọ̀nyí, ń bo làwọn iṣẹ́ àkànṣe tó jẹ́ iṣẹ́ ìdàgbàsókè, ń bo ló wà? Ó yá, ẹ lọ rèé ṣàbẹ̀wò bẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀ lóòótọ́, torí pé láti ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2018 tí gómìnà tó ti gorí àpèrè gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkìtì ló ti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ àkànṣe wọ̀nyí. Ẹ wá máa gbọ́ mi, ìrìn àjò ń gba àwọn SSAs àti SS ní ọjọ́ 3 gbáko Láti ṣàbẹ̀wò yíká ìpínlẹ̀ Èkìtì. Ẹ wá mọ gbọ́ kàyéfì tí ń bẹ ń bẹ̀ láàárọ̀ yìí, torí pé àwọn nǹkan mèremère náà padà fojú rí ń bẹ̀ láàárọ̀ yìí. Màá ṣàlàyé, ẹ̀yin ọmọ Nàìjíríà, bí ìrìn àjò ọ̀hún bó ṣe lọ sí, àwọn nǹkan tí wọ́n ṣalábàápàdé ń bẹ̀ tó yẹ ká fi tó ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì létí. Láì dóònà pẹ́nu kí mọ́ bàa dá yín lágara, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Káyọ̀dé Fáyẹmí ń ṣiṣẹ́ takuntakun, àní àní ò sí ń bẹ̀. Ṣùgbọ́n Gómìnà Káyọ̀dé Fáyẹmí, ó jẹ́ ẹni tó jẹ́ pé kì í pariwo, kì í ṣe pé yóò ṣe nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní yígboro káàkiri, yóò wá mọ́ palantia, yóò mọ́ polongo kiri. Òun gbàgbọ́ pé iṣẹ́ tóun bá ṣe sílẹ̀ ni ó ròyìn, torí ìtàn ní padà àròyìn ẹ̀dá. Ẹ̀ńbàṣì fẹ́ ní ìtàn, irun àmọ́ tanṣẹ́ rere lẹ̀ kó má bàa tètè tán. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìlú Adó Èkìtì. Ńgbà táwọn ìgbìmọ̀ tí wọ́n jẹ́ SSAs àti SAS wọ̀nyí tán kóra wọn jọ papọ̀ lóòótọ́, ìlú Adó Èkìtì tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Èkìtì, àwọn iṣẹ́ ìdàgbàsókè ó wà ní kọ̀rọ̀kọ́ndú tí ń bẹ ń bẹ̀. Bákan náà ni Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó tún náwó jà iṣẹ́, ó náwó dógbé àwọn ìgbèríko. Gbogbo wa la mọ̀ pé ìṣàkóso kan ti wà nípínlẹ̀ Èkìtì rí tó jẹ́ wípé báwọn ṣe ń ṣe tiwọn, Ọlọ́run ló yé. Àmọ́ ní ti Káyọ̀dé Fáyẹmí, ó ń ṣe nǹkan táwọn aráàlú fẹ́. Ẹ̀gá jọ lọ́rọ̀ wo àwọn ọ̀nà onílùú sílùú, ìletò sí ìletò, ilé ìwé, ilé ìwòsàn, ààfin ìgbàlódé, gbọ̀ngàn fáwọn ìlú tí à ń pè ní community hall, àwọn ohun amáyédẹrùn tí gómìnà ń ṣe káàkiri àwọn ìlú wọ̀nyí. Tí náà mọ̀nàmọ́ná ńkọ́? Ẹjá lọ́rẹ̀ wò ó pé yíyá àwọn olókoòwò kéékèèké lówó láti ṣòwò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ń ṣe yíká ìpínlẹ̀ Èkìtì. Ìrìn àjò táwọn tí gómìnà yàn sípò gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà àti olùrànlọ́wọ́, àwọn olùrànlọ́wọ́ pàtàkì, wọ́n lọ rèé fojúkojú pẹ̀lú àwọn aráàlú àtàwọn iṣẹ́ tí gómìnà ṣe ń bẹ̀ kán ba lè rí nǹkan ròyìn. Ìbéèrè táwọn èèyàn tí wọ́n wá ń béèrè lọ́wọ́ ara wọn ni pé, àá, ẹ̀gbọ́n náà, ńbo ni gómìnà ti ń rówó ṣe àwọn nǹkan mèremère wọ̀nyí? Torí pé gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà èyí òun ká má kulẹ̀ tanra wa, ó ti dakú rẹ̀ tẹ̀, Ọlọ́run ní bá wa ṣe é. Ẹ jẹ́ kí n dá yín lò láàárọ̀ ìbí gómìnà bó ṣe ń ṣe é tí sì ń júṣe é fún un. Ìwà ọmọlúàbí tí Gómìnà Káyọ̀dé Fáyẹmí ń wù ló fi ń rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ àwọn lájọ-lájọ káàkiri àgbáyé, pàápàá jùlọ Báńkì Àgbáyé. Lásìkò táwọn olùrànlọ́wọ́ wọ̀nyí tí wọ́n gbéra lóòótọ́, ó di ojú ọ̀nà tuntun eléyìí tí gómìnà tó ṣe sílùú Ìlúpéjú, Ìlúpéjú jáde sí Ìrè, Ìrè lọ sí Ìgbèmọ̀, láti Ìgbèmọ̀ ọ̀nà òun ló jáde sí Ìjàn Èkìtì. Inú wọn dùn púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ làwọn aráàlú tí wọ́n bá pàdé ńbẹ̀, àwọn yìí ń fò fáyọ̀, kódà wọn lè payọ̀ wọn mọ́ra. Ńṣe ni wọ́n ń gbóṣùbà káre fún gómìnà pé àwọn ò tí ì ríru eléyìí rí o, torí pé ìrọ̀rùn ńlá ni Gómìnà Káyọ̀dé Fáyẹmí ló mú bá wọn lójú ọ̀nà Ìlúpéjú Ìrè lọ sí Ìjàn tó ṣe fáwọn ńbẹ̀. Àwọn aráàlú kan wọ́n tiẹ̀ sọ̀rọ̀, wọ́n ní tinú ẹni bá dùn àyípa mọ́ra, ìjó tó bá sì káàyàn lára ń ṣe la máa ń dìkú kú jó. Wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹsẹ̀ ńlá wọ́n fi máa ń rìn láti ìlú Ìrè jáde sí Ìgbèmọ̀. Kì í ṣe pé kò sówó lọ́wọ́ wọn, kì í ṣe pé kò sọ́kọ̀ ńlẹ̀, àmọ́ àwọn kò ṣetán láti rin ọ̀nà tí ò dáa, àwọn wàá fẹsẹ̀ sí. Wọ́n ní àmọ́ ní ìsìn lọ́wọ́ táwọn wà yìí, kùlùlù lójú ọ̀nà ọ̀hún yọ̀, tó jẹ́ pé mọ́tò gan fẹ́ẹ́ lè pọ̀ ju àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀, tí gbogbo wọn sì ń rìn, tinú wọn ń dùn, tọkàn wọn ń balẹ̀. Wọ́n ní ìyẹn nìkan kọ́ ni gómìnà ṣe sápá abẹ. Ẹjá lọ rèé wo iléeṣẹ́ tí ń sun Bíríkì, ìyẹn Red Block Industry tí ń bẹ nílùú Ìrè Èkìtì, gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ṣàgbéǹde ẹ̀. Àwọn ọmọ bíbí ìlú Ìrè wọ́n fìdùnnú wọn pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ń ṣe bẹbẹ pójú òsì ní tì í. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan ẹ̀yin ọmọ Nàìjíríà o, mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Sókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́.
Ẹ̀yin olùfẹ́ ètò Fáyẹmí ń ṣe bẹbẹ àti gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, lára àwọn àkànṣe iṣẹ́ tí àwọn èèyàn ọ̀hún tí wọ́n tún ṣàbẹ̀wò sí òun ni pópónà tuntun lélẹ́yìí tó ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe láti ìlú Adó Èkìtì lọ sí Ìyìn. Lóòótọ́ níjọba lápá ibi tá a wà yìí, wọ́n ti gbèrò ojú ọ̀nà ọ̀hún látọdún 1978. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bí ọdún 43 kọ́ nìyí ń ọlọ́mọjà fàràsínú kú. Wọ́n gbèrò ẹ̀ lóòótọ́, àmọ́ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó dé ọmọlúàbí wà nípínlẹ̀ Èkìtì, ó ṣàgbéyẹ̀wò pé à ojú ọ̀nà yìí gbọ́dọ̀ di ṣíṣe láti ìlú Adó lọ sí Ìyìn Èkìtì. Ṣé ìmọ̀tìyìn ojú ọ̀nà tí gómìnà ń ṣe lọ́wọ́ yìí ti ń ṣe alábala méjì kò gba ìrìn àjò ju ìṣẹ́jú 5 lọ láti ìlú Adó jáde sí Ìyìn lójú ọ̀nà tuntun tuntun. Ìyẹn tún kọ́, iná tí ó wà lójú títì tí ó mọ́lẹ̀ rókoṣo láṣálẹ́ ó ń bẹ lójú ọ̀nà yìí. Mo wá láyọ̀ láti sọ fún yín lórí ètò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí pé láti Adó jáde sí Ìyìn nìkan kọ́ ni wọ́n ń ṣe o. Èyí wọn kàn jẹ́ abala àkọ́kọ́ ni. Nígbà tán bá parí ìpele àkọ́kọ́ yìí láti Adó sí Ìyìn tí ń ṣe alábala méjì, ìpele kejì á wá bẹ̀rẹ̀ láti Ìyìn jáde sí ìlú Arámọkọ Èkìtì. Ìpele kẹta náà ń bẹ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyún agbérasọ láti ìlú Arámọkọ yóò lọ rèé forí sọlẹ̀ sí Ìtawùrẹ́. Sẹ́yìn náà rí i pé Fáyẹmí ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹjẹ́ jọ lọ rèé wo ojú ọ̀nà lélẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ń ṣe tó sì ti parí ẹ̀ nílùú Arámọkọ jáde sí Ẹ̀rìjìyàn, Ẹ̀rìjìyàn jáde sí Ìkọgòsì.
Bí ọ̀rọ̀.
Àmọ́ ìpínlẹ̀ Èkìtì mọ̀ káwọn èèyàn kan bá lè mọ ọ̀rọ̀ kẹ̀tíkẹ̀tí lọ́ọ́bẹ̀ kọ́rọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì àtàgbègbè tí ń bẹ ń bẹ̀ kó ba lè rú gọ́gọ́. Gómìnà ṣojú ọ̀nà ọ̀hún o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àwọn olùgbé Ìkọgòsì, Ẹ̀rìjìyàn àtàràmọ́kọ́, àwọn náà fìdùnnú hàn. Àtẹ̀kúṣẹ́kùṣẹ̀kúṣẹ́ ó di ojú ọ̀nà Àgbádó tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó tún ṣe. Ojú ọ̀nà Àgbádó lọ sí Òde, Òde lọ sí Ìsínbọ̀dé, Ìsínbọ̀dé lọ sí Òmùò. Gómìnà tún ṣèyí ń ó dojú ọ̀nà ìlú Ọ̀yẹ́, Ọ̀yẹ́ lọ sí ìlú Ayédè, ó gba Ayédè lọ sí Ìṣàn, Ìṣàn ló gbà kọjá tó lọ forí sọ Iyè. Kò dẹ̀ dúró ńbẹ̀ náà, ó tàtàpòrò láti Iyè, wọ́n tún sùn ó di Ìkùn. Iṣẹ́ ti débi tó lápẹẹrẹ lójú ọ̀nà yìí. Fáyẹmí ń ṣe bẹbẹ, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ wá bá ń ká lọ láàárọ̀ yìí, kájọ kọ̀wọ́rìn pẹ̀lú àwọn SSAs àti SAC gómìnà. Ńgbà tá a gbéra lóòótọ́, ọkọ̀ ìrìn àjò gúnlẹ̀ sílùú Ìkùn láti lọ rèé ṣàbẹ̀wò sí Ìkùn Dairy Farm, ìyẹn oko màlúù tó ń pèsè mílíìkì. Ṣé kí n má tàn yín? Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó fàyè gba àwọn olókoòwò láti ṣiṣẹ́ nípínlẹ̀ Èkìtì fún àǹfààní Èkìtì kété. Màlúù, àwọn ńláńlá màlúù tí ń pọ mílíìkì dálẹ̀, wọ́n ti wà ní Ìkùn Dairy Farm. Gbogbo nǹkan tí wọ́n nílò ní bẹ́ńbẹ́.
Lélẹ̀ tó jẹ́ pé àfojúsùn ni pé 10,000 jálá, ìyẹn 10,000 litres ní mílíìkì tí wọ́n máa pèsè lójoojúmọ́. Ah, ṣáyé ò dáadé nípínlẹ̀ Èkìtì báwọn ẹ̀ ń bá lóun wò tẹ́rù. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sọ fúnru wọn, ẹ fi hàn pé ìwọ̀nba tó fẹ́ fi tanná nìkan ló mú ni. Wọn dúró ń bẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó tún di adágún odò Ẹ̀rọ àti adágún odò Úrẹ́jẹ tó fi mọ́ adágún odò Ègbè, Ẹ̀rọ Dam, Úrẹ́jẹ Dam àti Ègbè Dam. Bó o làwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì ó ṣe máa rómi bùwẹ̀ bùmù? Ṣe mátànyín, Káyọ̀dé Fáyẹmí ó ti ṣiṣẹ́ lórí ìyún púpọ̀ púpọ̀, ó ṣàgbéǹde síbẹ̀, torí pé àwọn ọ̀pá omi eléyìí tó ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Káyọ̀dé Fáyẹmí gbé dìde. Àwọn irinṣẹ́ tó ti di akúrẹ̀tẹ̀ tí ò jẹ́ kí ìlú oró mi mú, Fáyẹmí ti gbé dìde. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ọmọ Nàìjíríà, tẹnu kọ́ tètè bọ̀ọ̀lì kọ́, tó bá dẹ̀ wùwá ẹja fi tẹ̀gàn kún tàbí ká tún yọ tẹ̀gàn kúrò ńbẹ̀. Ẹ̀gàn ò pé kóyin ó mọ́ dùn, torí pé oyin ó ti ládùn látọ̀run wá. Àwọn kan ti ń pọn omi ẹ̀rọ nípínlẹ̀ Èkìtì tá a wà yìí. Tí n bá ṣe ojú òpó lẹ̀, dákun, ẹ ṣẹ̀rí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tó mi ọ̀rọ̀ òtí ẹ̀dí ìdọ́dọ̀ yín náà, ẹ lọ rèé fọkàn balẹ̀, torí pé láìpẹ́ láì jìnnà bẹ̀bẹ̀ ń lọ, òjò ń rọ̀, ẹni kò tó tàná ṣó ti dání, torí pé gbogbo tìbútòrò ìpínlẹ̀ Èkìtì ní Káyọ̀dé Fáyẹmí ló fẹ́ fa omi ẹ̀rọ dé. Ṣé ń dé láàárọ̀ yìí o, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́? Ìrìn àjò táwọn tí gómìnà yàn sípò tí wọ́n rìn yíká ìpínlẹ̀ Èkìtì fódìdí ọjọ́ 3 láti lọ rèé fojú rinjú pẹ̀lú iṣẹ́ àkànṣe tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣe sáwọn ìlú nípínlẹ̀ Èkìtì ń lò mò ń mú wá láàárọ̀ yìí fún àǹfààní ẹ̀yin ìlú tí wọ́n dé gbà náà, tẹ̀sí gbàjọ́gbàlù láti kí wọn káàbọ̀ pé lóòótọ́ ni. Ikọ̀ àwọn SSS àti SS yìí náà wọ́n tún gbéra, ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n lọ rèé kàn sáwọn ilé ìwé tuntun tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó kọ́ sílùú Adó Èkìtì fáwọn ọmọ wa tí ń bẹ nílé ẹ̀kọ́ girama. Ìrìn àjò ń ló gbé wa ó di Ayọ̀ Fásánmi Model College, láti bẹ̀ Dèjì Fásùn Model College, David Ọ̀kẹ́ Model College, tó fi mọ́ Bánjí Akíntóyè Model College. Ṣé ìmátàn yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ilé ìwé mẹ́rẹ̀ẹ̀rin yìí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ń ló kọ́, tó fi wá sọrí àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì mẹ́rin kan tí wọ́n ti làmìlaka tó sì ń ṣe àtìlẹ́yìn fún ìpínlẹ̀ Èkìtì. Fáyẹmí ní òun ò fẹ́ kórúkọ wọn ó parẹ́ torí pé wọ́n ti ṣiṣẹ́ dáadáa lẹ̀. Gbogbo àwọn nǹkan táwọn ọmọ wa tí wọ́n nílò láti mú kí orí wọn kó wú láti kàwé ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ṣe sílé ìwé tí mò ń sọ yìí. Kó má bàa dàbí irọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn SSS àti SS nìkan kọ́ wọ́n láǹfààní láti lọ bẹ̀. Màá ṣàpèjúwe ibi táwọn iléèwé wọ̀nyí wà láàárọ̀ yìí. Ẹgbẹ́ra pò níbi tẹ́ ẹ bá wà, ẹ forí lébẹ̀ lọ rèé ṣàbẹ̀wò sí i, kẹ́ bàa lè mọ̀ pé àwa ò ní bá wọn pọ́nrọ́ léwé lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ilé ẹ̀kọ́ Ayọ̀ Fásánmi èyí ń bẹ ní Ìlókùn lójú ọ̀nà Ìwòròkó nílùú Adó Èkìtì. Dèjì Fashion Model College, ẹ̀yin ọmọ Nàìjíríà, èyí ń bẹ lójú ọ̀nà Àfàọ̀ nílùú Adó Èkìtì. David Ọ̀kẹ́ Model College, èyí ń wà lójú ọ̀nà Ìkẹ́rẹ́ nílùú Adó Èkìtì. Ńgbà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó lọ rèé kọ́lé ìwé Bánjí Akíntóyè tó kọ sí erí fún lójú ọ̀nà Federal Poly nílùú Adó Èkìtì. Ẹ ṣàbẹ̀wò sáwọn iléèwé wọ̀nyí lónìí, ẹ padà wàá sọ wípé ah, Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ lóòótọ́. Tẹ́ ẹ bá wo nǹkan tán kọ sí lára dáadáa, ó ṣeé ṣe kẹ́ ó jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ gíga ńlẹ̀ pé bóyá kẹ́rò pé aya institution kan wọ́n kọ́ bẹ̀. Ṣé kí n má tàn yín, àwọn ọmọ wa tí ń ṣe ògo lẹ́yìn wá ọ̀la nílé ẹ̀kọ́ girama, àwọn náà ń lò bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, iṣẹ́ mọ̀ ń lọ kíkankíkan nípínlẹ̀ Èkìtì Lórí ti Èkìtì Agro Allied Cargo Airport, ìyẹn pápákọ̀ òfurufú akẹ́rù, Fáyẹmí ń ṣe é lọ́wọ́, kò sì dáwọ́ dúró. Mo ṣe ń ṣètò yìí, ẹ tún gbéra, màá tún júwe ibi tí yìí náà wà, kẹlò rèé ṣàbẹ̀wò bẹ̀, ẹ bá àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ ń bẹ̀, torí pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí runway, ìyẹn ibi tí pápákọ̀ òfurufú táwọn ọkọ̀ òfurufú ọ̀hún tí ó ti kọ́ sáré kan tó gbéra fò sókè. Wọ́n ti ń ṣiṣẹ́ lórí ìyẹn kíkankíkan, wọ́n ti mọ fẹ́ǹsì yìí ká náà. Torí pé tíṣẹ́ bá parí lórí èyí, á mú kí ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì, ṣé kí n má tàn yín, yóò bù àyà kọjá bìkẹ́fù. Inú tèmi ti yín náà yóò padà wá dùn, á wàá padà kan sára sí gómìnà Káyọ̀dé Fáyẹmí pé ó ṣeun ṣeun. Èkìtì kété, pápákọ̀ òfurufú yìí, tẹ́ bá gbéra láti ìlú Adó, bíi pé ẹ̀ ń lọ sí ọ̀nà Ìjàn, ibẹ̀ ni pápákọ̀ òfurufú yìí wà, apá àlàáfíà. Ẹ lè gba ìgbìmọ̀, ẹ lè gbá jáde síbẹ̀. Ẹni ẹ bá rí ẹbí ẹ̀yàn ọmọ Nàìjíríà, torí ilẹ̀ tó pọ̀ ní. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí. Lára ibi tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ti ṣiṣẹ́ ìdàgbàsókè dé fún ìpínlẹ̀ Èkìtì, òun ló lọ rèé mú dá Èkìtì Knowledge Zone sílẹ̀, ìyẹn ibùdó táwọn èèyàn tí wọ́n ti mọ̀ ní ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, oríṣiríṣi àwọn nǹkan mèremère tá a nílò nípínlẹ̀ Èkìtì ni ó wà nínú ọgbà ọ̀hún. Èyí á mú kí ìpínlẹ̀ Èkìtì kó di gbajúgbajà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ. Kí ló ń jẹ́ Computer Village lẹ́gbẹ̀ẹ́ Èkìtì Knowledge Zone nígbà tó bá parí tán? Ìmọ̀ ẹ̀kọ́ ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ń fi ilẹ̀ fún wa yìí. Ìfà ló wọlé tọ̀ wá wá, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé Káyọ̀dé Fáyẹmí lẹ̀ fún wa lásìkò yìí. Kódà àjọ ilẹ̀ Nàìjíríà lélẹ̀ tó ń rí sí ààbò lójú òfurufú, ìyẹn Nigerian Defence Space Agency, wọ́n tiẹ̀ ti fìfẹ́ hàn, wọ́n ti wá sípínlẹ̀ Èkìtì wá ṣèpàdé pẹ̀lú gómìnà. Gómìnà ti gbé wọn lẹ́yìn lọ́ọ́bẹ̀ pé ẹ lọ rèé wò ó, torí pé wọ́n ní àwọn fẹ́ ní ibùdó sí Èkìtì Knowledge Zone nípínlẹ̀ Èkìtì tá a wà yí. Ẹ̀yìn ọmọ Nàìjíríà, ìfẹ́ wo ló tún jù yìí ń lọ sí gómìnà ọmọlúàbí? Ẹ gbéra láàárọ̀ yìí o, ẹ lọ rèé ṣàbẹ̀wò sí Èkìtì Knowledge Zone. Èyí náà wà lójú ọ̀nà Ìjàn. Airport wà ní apá àlàáfíà, Èkìtì Knowledge Zone wà ní apá ọ̀tún. Tẹ́ bá gbéra láti ìlú Adó lọ sí Ìjàn, ọ̀nà tó lọ sí ìlú Ìkàrẹ́, ńbẹ̀ ló wà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kò tí ì tán. Gbọ̀ngàn ìgbafẹ́ ìgbàlódé, ìyẹn Civic Center kan wà nítòsí ilé ìjọba nílùú Adó Èkìtì. Ṣe rí Civic Center yìí, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ńlọkọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ní sáà àkọ́kọ́ láàrin ọdún 2010 sọdún 2014, àmọ́ kò láǹfààní láti parí ẹ̀ ńgbà náà. Èròǹgbà ní pé tọ̀, ìjọba tó ń bọ̀, oyè ń lè bẹ̀rẹ̀ láti bẹ̀. Àmọ́ tọ̀, ìdí tíjọba tó gba ìjọba láàrin ọdún 2014 sọdún 2018 tí ò fi kọ́ bí ara sí, àwọn ló yé o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Káyọ̀dé Fáyẹmí dé lọ́dún 2018, ó bẹ̀rẹ̀ iṣẹ́ padà lóní rẹbẹtu. Díẹ̀ ló kù kí ìpínlẹ̀ Èkìtì náà káwọn náà ó bẹ̀rẹ̀ sí ní yangàn pé àwa náà ti ní civic center tiwa nílùú Adó, torí pé ibùdó ìgbafẹ́ ń bẹ ń bẹ, ibùdó nǹkan ìṣẹ̀ǹbáyé, ìyẹn museum, ó wà ń bẹ, sinimá, àwọn ọ̀dọ́ wa inú wọn ó tiẹ̀ ti máa dùn lẹ̀, àwọn gan ò lè dúró wò ó. Ẹ lọ rèé fọkànbalẹ̀, díẹ̀ ló kù. Yàrá ìyáwèé kàwé, library, ó ń bẹ ń bẹ, ilé ìtajà ìgbàlódé náà wà ń bẹ. À ń rè kó, à ń rè Ìbàdàn, à ń rè Àbújá, ẹ mọ̀ jẹ́ kí n tàn yín, kò sí ń bẹ̀ mọ́ ńgbà tí civic center yìí tó bá ìgbéra sọ. Ẹ ń bá débẹ̀, ẹ láǹfààní, ẹ lọ rèé ṣàbẹ̀wò sí, ẹ kí a jẹ́ pé ó kù jòkó, ẹ sì sọ pé ah, Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ lóòótọ́. Tẹ́ bá débi tí bíríìjì abẹ́yẹfò lókè ohun tó wà ní Fájuyì nílùú Adó Èkìtì, ẹ ti rí lé àwòdámi ẹnu Bí pé ẹ̀ ń lọ sọ́nà ilé ìjọba, apá òsì báyìí ló wà. Civic Center ìpínlẹ̀ Èkìtì nìyí o. Bẹ́yìn náà bá sì ṣàbẹ̀wò bẹ̀, ẹ kì í Fáyẹmí kú iṣẹ́ o. Àwọn àkànṣe iṣẹ́ bíi 640, 640, ń ní àjọ Exida ni wọ́n ṣe lábẹ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí sáwọn ìlú jìlú nípínlẹ̀ Èkìtì. Àwọn kan ààfin ni, mélòó la fẹ́ kànú àwọn kan tí wọ́n jàǹfààní ẹ̀? Ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì. Iṣẹ́ ọ̀nà lílà oní kìlómítà 1,000 sáwọn ojú ọ̀nà ìgbèríko fáwọn àgbẹ̀ láti lè rọ́nà kó èrè oko wọn wọ̀lú, gómìnà Káyọ̀dé Fáyẹmí ṣèyún lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Báńkì Àgbáyé àti àjọ ráǹpù. Mélòó mo fẹ́ kà nínú ẹ̀yin adípèlé, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ó ti wá hàn sí gbogbo wa pátápátá o pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ bá wa yan Káyọ̀dé Fáyẹmí sípò nítorí sáà tá a wà yìí. Ká ní gómìnà ní míì ní ń bẹ lórí ipò ní sáà tí ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì tí ò tẹ̀ wá nítumọ̀ mọ́, tí ó torílẹ̀-èdè Nàìjíríà gan tẹ́rù ń ba gbogbo èèyàn pé ń bo ló fẹ́ forí sọ. Tí Káyọ̀dé Fáyẹmí bá wá lọ rèé jẹ́ gómìnà tí mò ń nànà àpà, nǹkan ìbá ti bọ́wọ́ orí. Àmọ́ torí pé ìdàgbàsókè ń ló gbájúmọ́, kò sì fẹ́ kí ìyà kó jẹ ẹnìkọ̀ọ̀kan, ìyà ò sì ní jẹ wá o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ sáré sí ojú òpó lẹ̀ kí n gbà pé kan sí méjì.
Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì.
Nọ́mbà tẹ́ ẹ pè sí làárọ̀ yìí ó ní 08065226145. Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ gidi gan.
Ó kọ yín àti bí tẹ́ ẹ ti ń pè yín mà.
Orúkọ mi ni Beatrice Apálowó láti ìlú Ìlọ́rọ̀ Èkìtì.
Kò ní bàjẹ́ fún yín, ẹnìṣó ńlẹ̀.
Ah, ẹ̀gàn òní kóyin má dùn. Fáyẹmí ṣe bẹbẹ.
Àdúpẹ́.
Ilé ìwé ọmọ ni ká sọ ni. Àbí omi, àbí iná, àbí ìwàrà. Èló ni ká kà lẹ́yìn Adépèlé? Inú ọrún tòde ọjọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀gàn òní kóyin má dùn.
Ẹ ṣé àdúpẹ́.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ẹ ṣé àdúpẹ́, ojú òní tiẹ̀ yín náà.
Mo kí yín Àṣàkẹ́.
Ọlọ́run ní í ṣe é.
Lórúkọ Jésù, ọpọlọ yín kò ní í dàrú.
Àmì ẹ̀ pọ̀ o.
Ẹ kú làákàyè.
Àdọ́pẹ́.
Máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Ẹ ṣe, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun o. Ẹ ṣe. 08065226145, 08065226145. Hello, hello. Ah, Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ lẹ́tọ̀ ìpè. Ẹ ṣeun, ẹnìkan ti wà ń bí. Hello.
Hello.
Fáyẹmí. Hello.
Ó ṣe bẹ́bẹ́.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè yìí sà.
Mr Peter Mákọjọlá láti Àràmọkọ.
Látara Mọ̀kọ Èkìtì, ó yá, ẹnìṣó ńlẹ̀.
Ah, Fáyẹmí ṣe bẹbẹ o, wọ́n gbìyànjú gan ni.
Àdúpẹ́.
Tó bá yẹ pé ọ̀fẹ́ wà láti ṣe lẹ́lẹ́kẹ̀ ìkẹta sí, ọ̀bá padà tún ṣe.
Ṣeun ṣeun, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge.
Ọ̀nà Arámọkọ sí Èrìjìyàn náà bá wa ṣe, inú mi dùn gan ni.
Arámọ̀kọ sí Jèrò, ṣe ti rí yìí náà?
Arámọkọ sí Ìjẹ̀rò náà, wọ́n tún bá wa ṣe.
Ó ti péjọba àpapọ̀ pé dandan kan wá ṣe é.
Inú mi dùn sí gan.
Àdúpẹ́.
Mo mọ̀ wọ́n ní ìjọba àpapọ̀ ò lè ráàyè ṣe, ṣùgbọ́n gómìnà wa, wọ́n bá wa ṣe.
Ó ṣàtìlẹ́yìn.
Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmì o, àmì o. Ẹ ṣeun ṣeun, mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́, ọjọ́ ti lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí, adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun o. Gbóyèga Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ó ti ń jẹ́ senior special assistant sí gómìnà. Ó nílùú tí ń lù fún mi tẹ́mi náà tí mo fi ń gúngọ̀ ọrùn tí mò ń pa skọ́, àárín wa ò ní bàjẹ́ o. Ọláwálé Àṣàkẹ́ ń lo kọ tẹ́mi ń jẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a tún pàdé lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ níkànnì tá a wà yìí, àràbá ẹni tèmi tí yóò mọ̀ dá ẹnì kọ̀ọ̀kan wa ò ní dáràn, káwa náà ká mọ̀ ṣiṣẹ́ tọ̀ ọ̀ràn o. Ó dàbọ̀ o.
Tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì, iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o, bóyá kásọ̀ gbẹ́ di gbòòrò, kásọ̀ gbòdì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó.
Èkìtì FM.